Aláròye máa wí o.
Àwọn Fúlàní darandaran sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Ogun, wọ́n fi àdá gé baálé lápá. Inú ìrora ńlá ni ọ̀kan nínú àwọn baálé ìpínlẹ̀ Ogun, ìyẹn Baálẹ̀ Oníyìídé Olùbáyọ̀, tó jẹ́ baálé Abà Balógun níjọba ìbílẹ̀ Àríwá Yewa nípínlẹ̀ Ogun wà báyìí, pẹ̀lú bí àwọn Fúlàní darandaran ṣe dojú ìjà kọ ọ́ lójú ọ̀nà tí wọ́n sì ṣá a ládàá yánnayànna. Níṣẹ́ làwọn eruùkù kọ lù ú láì ṣe wípé ìjà kankan wà láàrin òun pẹ̀lú wọn tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bàlàròyé ṣe gbọ́, láti ìlú Ìlaró ní baálé yìí ti ń bọ̀ tó fi dúró láti parí ìjà láàrin àwọn Fúlàní pẹ̀lú àwọn àgbẹ̀ tí wọ́n ń jà lójú ọ̀nà. Ìjà náà ló ń gbìyànjú láti bá wọn parí tí ọ̀kan nínú àwọn Fúlàní ọ̀hún fi fi àdá gé e ní ìgúnwọ́ tí wọ́n sì sá lọ ráúráú. Àwọn àgbẹ̀ tí àwọn Fúlàní ọ̀hún bá jà la gbọ́ wípé wọ́n gbé bàbá náà lọ sílé ìwòsàn fún ìtọ́jú. Àwọn ará àgbègbè yìí ti wá fi àìdùnnú wọn hàn lórí ìṣẹ̀lẹ̀ yìí, bẹ́ẹ̀ ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran tí wọ́n sọ ara wọn di darandaran yìí. Àmọ́ nínú ọ̀rọ̀ tiwọn, níṣẹ́ làwọn ẹgbẹ́ kan tí wọ́n pe ara wọn ní Májẹ̀ẹ́bàjẹ́ Ilẹ̀ Yorùbá kọ àtẹ̀jáde síta lórí ìṣẹ̀lẹ̀ yìí ní tiwọn, tí wọ́n sì bu ẹnu àtẹ́ lu ìhà kòkànmí tí ìjọba ń kọ sí ọ̀rọ̀ àwọn Fúlàní tó ń pa àwọn ènìyàn nípakúpa káàkiri wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé e jáde nínú àtẹ̀jáde náà, èyí tí Ọ̀gbẹ́ni Olúṣọlá Bádéró àti Ọmọbabìnrin Balógun fọwọ́ sí, wọ́n ní ó pẹ́ tí àwọn Fúlàní ti ń fi àwọn màálùú wọn jẹ oko wa nílẹ̀ Yorùbá. Bí àwọn èèyàn wa bá sì sọ̀rọ̀, pípa ni wọ́n ń pa wọ́n, tí wọ́n sì tún ń fipá bá àwọn obìnrin inú wọn láṣepọ̀. Síbẹ̀síbẹ̀, àwọn agbófinró kì í rí ẹnikẹ́ni mú débi tí wọn yóò fìyà jẹ àwọn ọ̀daràn náà. Nígbà wo la fẹ́ ṣe eléyìí dà? Yorùbá ní ẹ̀yà tó gba àlàáfíà láàyè jùlọ pẹ̀lú ẹ̀yà míì ní Nàìjíríà. A ò wáá fẹ́ kí wọ́n rí àṣà ìbọ̀wọ̀ fún òfin àti gbígba àlàáfíà láàyè wa gẹ́gẹ́ bí ẹni wípé a lójo tàbí wípé ọ̀lẹ ni wá. Wọ́n ní bí ìjọba ìpínlẹ̀ Ògùn àti ọ̀gá àgbà ọlọ́pàá ìpínlẹ̀ náà, CP Lánrè Ògúnlọ́wọ̀, kò bá ṣèwádìí lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún kí wọ́n sì fi páńpẹ́ òfin gbé àwọn afurasí ọ̀daràn yìí, àfàìmọ̀ làwọn ará àgbègbè náà kò ní wá gbogbo ọ̀nà láti gbìjà ara wọn fúnra wọn. Ọláwálé Àjàó ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.